Jẹ́ ń já ẹ tán o, Suleiman Mọ̀lá o, ọmọ ladies. Ó dá mi lójú pé a gbọ́dọ̀ rí inú àwọn tó bá jẹ́ pé ó ti ń tẹ̀lé wa bọ̀, tó ti jẹ́ subscriber YouTube page wa yìí tàbí Facebook wa, tí ó tún máa bi mí léèrè pé kí ni ń ṣẹlẹ̀ láàrin òṣèré orí ìtàgé ilẹ̀ wa méjì, eyín Fathia Balogun àti Síkírátù Sìǹdòdó. Ó dá mi lójú pé ẹ ti mọ̀. Ó dáa, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ń ṣàlàyé gbogbo ẹ̀ fún yín tí ó yé yín yékéyéké. Fídíò kan jáde, eyín níbi Return of Ọmọtara Johnson, eyín tí wọ́n ṣe lánàá tí Bukky Wright tó gbé jáde níbi movie premiere ẹ̀ lámọ̀ tó ti rí òṣèré orí ìtàgé ilẹ̀ wa méjèèjì, eyín Fathia Balogun àti Síkírátù Sìǹdòdó, táwọn méjèèjì tí wọ́n jọ ń fi ojú nara wọn. Wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n àwọn méjèèjì ò kíra wọn. Àwọn ènìyàn wá ń béèrè pé kí ni ìjà tí ń bẹ láàrin àwọn méjèèjì ni. Mo wá ní pé mo tún ti gbé ń tẹ́ ẹ mọ̀ ọ́n jẹ́ dé. Ẹ̀yin èèyàn mi, ń ṣàlàyé gbogbo ẹ̀ fún yín, yóò yé yín yékéyéké. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ fún yín. Ní February nínú ọdún tá a wà yìí, nǹkan kan ṣẹlẹ̀ sí Kúnlé Afọ́d òun àti ìyàwó rẹ̀ nígbà tí wọ́n ní Sule Alao Malaika pé bóyá ó ní nǹkan papọ̀ pẹ̀lú ìyàwó Kúnlé Afọ́d. Ẹ ti gbàgbé, ẹ ti sùn, àbẹ́ ẹ ti sùn, ẹ gbádùn mi. Ntọ́ wá ṣẹlẹ̀ hùn ló wá jẹ́ kí Gistlover jáde ńgbà náà. Gistlover ló wá tú àwọn àṣírí kan tó dàbí ìgbà pó fàjà láàrin Fathia Balogun àti Síkírátù Sìǹdòdó. Àṣírí ìwo ni Gistlover tú? Mò ń bọ̀, ẹ wo fídíò kan náà. Ẹ má lọ ibì kankan, ẹ subscribe sórí YouTube channel wa, ẹ máa tẹ̀lé wa, ẹ fi ní máa miss gbogbo gist tí ń ṣẹlẹ̀ níkànnì ayélujára wa àti tí ń ṣẹlẹ̀ lórí Nollywood Yorùbá.
Mo ti rí gbogbo ẹ̀.
Warahmatullahi wabarakatuh.
Mo ti rí gbogbo ẹ̀ sẹ́, Akla. Mo ti rí, mo ti rí. Bàbá dé, a máa bá gbómi sẹ́mi wá, a máa fi ṣàdúrà síbẹ̀.
Kaifa?
Mo ti rí mi kádùn, mo ti rí mi ká. Mo ti rí, ó ti máa wọ́n 20
Sẹ̀rí Sule Alao Malaika àti Síkírátù Sìǹdòdó, wọ́n ti ń fẹ́ra àwọn ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn, tó jẹ́ pé àwọn ìròyìn kankan gbé wá ń gbà kan pé àwọn méjèèjì ṣe marriage bòńkẹ́lẹ́. Bọ́yọ̀ òótọ́ ni tàbí irọ́ ni, àmọ́léhùn, ṣùgbọ́n n tó sá hàn sí gbogbo wa gbangba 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 ni pé àwọn méjèèjì wọ́n ti jọ ń jẹ mọ̀kúndùn ọjọ́ ti jẹ́, wọ́n ti jọ ń gbé nǹkan sí nǹkan, wọ́n ń gbé logo sí laga, wọ́n ń gbé laga sí logo àwọn méjèèjì. Eléhùn kì í ṣe ní ta tó gbọ́dọ̀ máa sọ fúnra wa. Ṣé wàá rí nígbà tí marriage Kúnlé Afọ́d tó jẹ́ pé wàhálà dé láàrin òun àti ìyàwó ẹ̀, tí wọ́n ní ìyàwó ẹ̀ ti kẹ́rù kò lé, ó di pé ìyàwó Kúnlé Afọ́d, èyí Désọ́lá Afọ́d tó jẹ́ celeb wife, ó bẹ̀rẹ̀ sí post àwọn fọ́tò òun àti Sule Alao Malaika. Ẹ̀yin náà dẹ́ mọ̀ pé ó máa ń forí kà dáadáa, ó máa ń forí kì dáadáa. Gbèsè Sọlá Afọ́d ó lẹ́nu gan, Désọ́lá Afọ́d ó lẹ́nu gan. Mo rò pé ẹ ti mọ̀. Àwọn ènìyàn wá ń wò pé bóyá nǹkan kan ń bẹ láàrin òun àti Sule Alao Malaika, débi pé ìjà táwọn wí gbóná gan. Àwọn online yìí lọ gan, wọn ò jẹ́ kí Désọ́lá Afọ́d ó gbádùn, tó jẹ́ pé bí ẹ ṣe ń lọ nù DM ẹ̀ ní ẹ tún ṣe comment sí comment ẹ̀. Ṣé wàá rí n tó jẹ́ kí n mú abala wa ni pé eléyìí gan ló wá fa n tá a fi mọ̀ pé nǹkan kan wà láàrin Fathia Balogun àti Síkírátù Sìǹdòdó. Gistlover wá sọ nǹkan kan gbà náà. Ó ní wípé Sule Alao Malaika pé ọ̀sọ́mọgbọ́mọgbè ni, ọ̀sọ́mọdébẹ̀dé ibẹ̀. Kí wàá ló kan ti Fathia Balogun bẹ́ẹ̀ tí Síkírátù Sìǹdòdó tó náà fi mú sọ́wọ́ tí wọn ò fi kíra wọn ní Return of Ọmọtara Johnson? Gistlover wá tú àṣírí pé òṣèré orí ìtàgé kan wà tó rẹwà, tó jẹ́ mùsùlùmí, torúkọ ẹ̀ ń jẹ́ Adéọlá Fọlọ́runṣọ́. Ẹ jẹ́ n fi fídíò, ẹ jẹ́ n fi fọ́tò ẹ̀ hàn yín kẹ́ ẹ rí dáadáa, kẹ́ ẹ mọ̀rú òṣèré orí ìtàgé tí mò ń sọ. Ẹ subscribe sórí YouTube channel, ẹ ní máa miss àwọn gist tó máa ń dùn, tó máa ń dùn báyìí.
Gbogbo yín dẹ̀dà kẹ́ ṣọ́ ti postpone iléyà ni. Àwọn obìnrin yóò tiẹ̀ post àbáyá lọ́dún. Ẹ rẹran ni, ṣẹ́ẹ̀ ní rẹran ni, ẹ tiẹ̀ rẹran, ẹ̀ ra màálù, ẹ̀ ra ọkọ̀ 27 mà ní fẹ́ṣà.
Ẹ mo rò pé ẹ ti dá òṣèré orí ìtàgé tí mò ń sọ, ẹ ti dá mọ̀ dáadáa báyìí.
Gistlover lọ wá sọ, Gistlover lọ sọ, èmi kí mo sọ ọ́, torí ìsìn lẹ́ẹ̀ni wípé Gist TV Yorùbá òun lọ sọ. Gistlover lọ sọ ńgbà náà ní February. Ó ní wípé Fathia Balogun ló gbé Adéọlá Fọlọ́runṣọ́, ló gbé fún Sule Alao Malaika pé kó máa fẹ́. Mo rò pé ọ̀rọ̀ náà ti ń yé yín bọ̀ báwọn. Ló fi jẹ́ wípé àwọn ènìyàn tí wọ́n wò pé, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ò mọ̀ pé kí ló dé, kí nìdí tẹ́ ẹ jọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara yín, tẹ́ ẹ̀ ń fúnra yín face, kí nìdí tẹ́ ẹ fi ní kíra yín. Mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀. Ṣùgbọ́n ẹ wá já yànnà náà kó yé yín dáadáa. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ṣe eléyìí láti fi tajà ni. Ẹ máa gbọ́ mi dáadáa. Tó jẹ́ wípé bóyá kò sí aáwọ̀ kankan láàrin wọn mọ́, tó jẹ́ pé wọ́n ti parí ẹ̀. Ó sì tún ṣeé ṣe kó jẹ́ wípé eléhùn ló wà ńlẹ̀ tí Síkírátù Sìǹdòdó náà gbá mú pé láíláí, ìwọ tó lọ ń sọmọ fún boyfriend tèmi, àlejò sí. Mo rò pé ọ̀rọ̀ tí mò ń sọ ń yé yín dáadáa. Torí pé ìgbà ní ìsìn ni ó dé ni wọ́n ti pé ẹnìkan kíní kankan kan. Ṣé rí àwọn Nollywood Yorùbá wa tí wọ́n bá fẹ́ tajà, ó ní bí ẹ ṣe máa ṣe tí ó jẹ́ pé àwọn tó jẹ́ fans gan ò sì ní mọ̀, tí wọ́n ó ti jọ kọ script yẹn tí ó ti perfect, ó máa ń ṣẹlẹ̀. Tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe premiere movie kan, ó ti láwọn kan, àwọn kan, àwọn kan tí wọ́n bá ti mọ̀ pé beef wà láàrin wọn tí wọ́n ó lò láti fi ta ọjà náà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ojú tó pawó kó má ìwọ pósítà ni wọ́n á ní kankan tó máa fà wá hàn gan tó ṣùpá báyọ̀ gbogbo. Ẹ̀yin náà mọ̀ pé Fathia Balogun ojú tó pawó ni. Bákan náà, Return of Ọmọ́tárá Johnson, èèyàn Bukky Wright, ojú tó pawó ni. Níbi premiere náà, àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá wá, ó ṣeé ṣe kí wọ́n fi wọ́n tajà. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ohun tí àwọn ènìyàn máa fẹ́ gbọ́ jù online náà ni kí ni ń ṣẹlẹ̀ láàrin òṣèré orí ìtàgé méjèèjì. Ṣùgbọ́n mo ní pé kí n mú wá fún yín kó yé yín dáadáa pé abala méjì ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé ohun tí mo sọ fún yín, ohun tí Gistlover sọ pé torí pé rumour sọ wípé tí Gistlover sọ wípé Fathia Balogun sọmọ, ó gbé Adéọlá Fọlọ́runṣọ́, ó gbé fún Sule Alao. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìjà ló wà ńlẹ̀ láàrin ara wọn tí wọn ò fi kíra wọn. Ó sì tún ṣeé ṣe kó jẹ́ wípé script ni wọ́n act, kó jẹ́ pé wọ́n fẹ́ fi tajà ni. Mo rò pọ̀rọ̀ ń yé yín dáadáa. Ẹ̀yin olólùfẹ́ mi, mo sọ ẹ máa subscribe sórí YouTube channel wa. Ẹ ní lè máa miss àwọn gist, àwọn gist, àwọn gist tó dùn báyìí. Ní lè máa tún béèrè pé kí ni ń ṣẹlẹ̀ láàrin lágbájá àti lágbájá, kí ni ń ṣẹlẹ̀ láàrin tàmọ̀dò àti lágbájá. Torí pé àwa máa ń gbé yín débẹ̀, a máa ń fọgbà yín ga, á lọ sí online, á mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ kó tó di pa àmú wá. Ẹ̀yin náà ti mọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Ṣùgbọ́n ẹ já máa wo ohun tí ó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. Ṣùgbọ́n ohun tó ṣàṣẹlẹ̀ nù, àwọn méjèèjì jọ dúró, wọn ò jọ kíra wọn. Àwọn ènìyàn tí wọ́n ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, yóò yẹ yín máa. Ẹ share fídíò yìí káwọn ènìyàn ó mọ̀ bí ṣe ń lọ níkànnì ayélujára láàárín àwọn òṣèré orí ìtàgé. Sẹ́yìn lérò pé wọ́n fi fẹ́ ta fíìmù ni, àbẹ́yìn lérò pé ìjà lóòótọ́ ó wà láàrin wọn?